Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ kú ilé làkàrà lé, ẹ káàbọ̀ lákẹ́ni ó bọ̀ lájò. Gbogbo ọmọ Yorùbá, àṣé bó pẹ́ bóyá ojú á là, bẹ́ẹ̀ ni o, bó pẹ́ bóyá ojú á là o. Pàápàá jùlọ ṣe rí ìdíwé bí wọ́n ṣe ń ṣe àwa ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ á lajú. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá pàápàá jùlọ, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á lajú, nítorí wípé ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ pé àwọn Fúlàní, àwọn Haúsá sì wọ́n ti la ojú àwọn ọ̀dọ́ wọn ti là. Ojú àwọn ọ̀dọ́ àwọn Haúsá ti là, wọ́n ti discover wípé ṣe rí àwọn Fúlàní, ẹ̀sìn ló fi wá ń gba ilẹ̀ wọn. Wọ́n ti discover pé ẹ̀sìn tó mú wọ ilẹ̀ wọn yẹn ló fi ń gbalẹ̀ wọn. Òun ló ṣe dà pé náà gbogbo àwọn ọ̀dọ́ wọn náà ti wá ń jáde. Wọ́n ti ń jáde, wọ́n ti ń ready àti fèsì àwọn Fúlàní. Ah, no wonder táwọn ọ̀dọ́ wa náà ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí bàbá Tinubu, tí wọ́n sọ pé sẹ́ẹ̀ àwa ò ní gbà o, àwa náà ò lè gbà kí wọ́n fi ẹ̀sìn kọ́ wá fi kó wa lómi ọbẹ̀ jẹ. Now ẹ jẹ́ ká wò náà tí àwọn Haúsá ń sìn, tójú wọn ti ń là dáadáa, tó jẹ́ pé wọ́n ti ń realize pé kò sí kankan mọ́, wípé ẹ̀sìn tó ń gbé wọ ilẹ̀ wọn yìí wọ́n fi ń gbá àwọn ni. Ṣé mọ̀ pé wọ́n máa fẹ́ fall back sí ohun tó dáyé bá? Tá bá dẹ̀ sọ pé kí l'Haúsá náà dáyé bá, ìṣẹ̀ṣe l'Haúsá náà dáyé bá o, gẹ́gẹ́ bí ìwé ìtàn wọn. Burúkú ogun ń bẹ lọ́wọ́ àwọn náà. Bẹ́ẹ̀ ni, nítorí ohun tó dáyé bá tó bá ń lé wọn nìyẹn. Ó yẹ wá wò ó, tó bá yẹ pé bójú wọn ṣe ń là sìn tí wọ́n ń padà, tí gbogbo wọn fall back sí ìṣẹ̀ṣe wọn, ṣé ẹ mọ̀ wípé àti kojú Boko Haram ó máa rọrùn bàjẹ́, kódà wọ́n máa fẹsẹ̀ fẹ́. Ṣé ẹ pé gbogbo àwọn yẹn ẹ̀sìn àti kọ́ yámútù nìkan làwọn Fúlàní mọ̀. Bẹ́ẹ̀ ìgbà tó ti wá tójú wọn ti là á sìn, tó bá padà, ìbẹ̀rù yẹn gan ti wà nínú gbogbo ara àwọn ọ̀gá wọn tó ń lo àwọn Fúlàní, torí pé wọ́n mọ̀ pé tó bá ti lè padà sí orísun wọn, wọ́n máa kojú àwọn Fúlàní. Gbogbo ẹ̀sìn táwa ń ṣe nílẹ̀ Yorùbá, bí Yorùbá ṣe ní ẹ̀sìn àbáláyé tó jẹ́ pé ohun tá a dáyé bá ni, tó jẹ́ pé ohun táwọn baba ńlá baba wa ṣe ni làwọn Haúsá náà ní. Bẹ́ẹ̀ ni àwọn Haúsá náà nírú ẹ̀, pàápàá jùlọ àwọn náà ní Sọ̀kú, Kánò náà ní. So ohun tó fi lè mú kí ojú wọn, tó bá sì lè jẹ́ kí ojú wọn ti là padà sí ẹ̀sìn wọn, Fúlàní rògò, Fúlàní rugi oyin, wọ́n rugi oyin. Oríṣiríṣi àwọn òrìṣà tí Yorùbá ní làwọn náà ní. Gbogbo oríṣiríṣi débi dórí Ògún àwọn náà ní. Ṣùgbọ́n to my surprise, àwa Yorùbá, àwa gan-an ní ìṣòro, because mi ì mọ ibi tẹ́lòmíì àti gbé ẹ̀sìn rù wá tí wàá máa fi tako ẹ̀sìn tó bá láyé. Ọ̀pọ̀lọpọ̀ mi àmà ní ẹ à ṣe rí Ògún yẹn kò ẹ̀ ohun kan ẹ̀ṣẹ̀ ní gbogbo àwọn àbọ̀rìṣà yẹn, wọn ò ní lọ ìjọba ọ̀run, gbogbo àwọn kinní yẹn ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, must we do the same? Ìbéèrè mi ni pé ṣó jẹ́ ká ṣe nǹkan kan lọ, ṣó jẹ́ ká jẹ́ ṣẹ̀sìn kan náà ni? Tí ìgbàgbọ́ tí ò ti rọ̀ mọ́ ẹ̀sìn àbáláyé pátì ìfilẹ̀ má débẹ̀, kò wá jẹ́ kó tún wá máa sẹ́nu àbùkù bá ọ. Tó bá jẹ́ pé ìgbàgbọ́ àbáláyé, ẹ lè ever rí àwọn oníṣẹ̀ṣe kọ́ máa sọ pé àwọn criticize àwọn ẹ̀sìn. No, this is not a matter pé bóyá èèyàn ń jà fún ẹ̀sìn, ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí orísun wa, nítorí ohun tó fi lè mú kí àwọn ọ̀dọ́ Haúsá náà dìde. Gbogbo ọ̀dọ́ Yorùbá á ti fèyí ránṣẹ́ sí bàbá Tinubu pé àwa gan ti ṣetán láti gba òmìnira wa. Kò le tó yẹn títí wa ojú yí pé ẹ yé máa takò ẹni tí ò bá ti gba ẹ̀sìn tí. It's not a fight, it's not a crime. Ẹ má gbàgbé pé Mufti Ìwó náà máa ń fi, ó máa ń sọ kọ́tọ̀kọ̀tọ̀ nú ọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni Mufti Ìwó máa ń sọ kọ́tọ̀kọ̀tọ̀. Ó máa ń sọ wípé àwọn ọmọ Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó ní wọn ò gbádùn lọ títí bẹ́ẹ̀ yẹn, ó ní wọn ò lálàáfíà, pé wọn ò gbádùn. Ẹjọ́ kí ló fà á tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ sí lẹ́nu? Tó bá dẹ̀ máa sọ̀rọ̀, ó máa máa sọ̀rọ̀, Mufti wa máa sọ, á ní àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá, ó ní kò ṣe pé bóyá wọ́n gbádùn, wọn ò gbádùn. Ó ní tó bá ń wá ẹ̀sìn, ẹni tó gba ẹ̀sìn jù, ó ní kó máa gbalẹ̀ nọ́ọ̀tì lọ, pé ibẹ̀ ni wọ́n ti gba ẹ̀sìn tó jẹ́ pé wọ́n ready àti tẹ̀lé ẹ̀sìn.
Ṣèbí àwọn ọmọ tó ní kó tẹ̀lé ẹ̀sìn àwọn tó fi ń yangàn, àwọn kọ́ ló ti ń yarí. Àwọn kọ́ ló ti ń yarí pé àwọn gbọ́dọ̀ padà sí ẹ̀sìn àbáláyé wọn ni. Ẹ wá wo ilẹ̀ North tó ń pariwo tó fi ń yangàn yìí, àwọn náà máa lẹ́sìn àbáláyé wọn. Bẹ́ẹ̀ ni àwọn North náà lẹ́sìn ìbílẹ̀ wọn tó jẹ́ pé wọ́n ń ṣe. Ẹ wo gbọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ já gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe, òmìnira ilẹ̀ Yorùbá òun la fẹ́. Bẹ́ẹ̀ ni o, ọ̀kan ló ní ẹ má dá wọn lóhùn o, gbogbo wọn ló máa ṣe òṣì ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn. Ṣé mùsùlùmí tó bá lọ sí ṣọ́ọ̀ṣì, tó lọ sí ọ̀dọ̀ babaláwo, ó ti dẹ́ṣẹ̀ nìyẹn àbí? Gbogbo ọmọ Yorùbá, ilé ti yá. Bẹ́ẹ̀ ni ilé yá. Bẹ́ẹ̀ ni ilé yá. Ṣẹ́rí òótọ́ ọ̀rọ̀ ni kò lè ní ká má sọ òun. Àwọn North tó ń pariwo pé ó lẹ́sìn gan, wọ́n ní ṣẹ̀ṣe tiwọn. Ṣẹ́rí, mo dẹ̀ mọ̀ pé Yorùbá Nation ó máa padà gba òmìnira láṣẹ Èdùà. Yorùbá Nation máa gba òmìnira láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation is the only solution. No surrender. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ kan jẹ́ kó wá pé a ti sọ pé jẹ́ kó ti kó àwọn ohun ìjà wọlé sílẹ̀ Yorùbá láti fi lè jẹ́ káwa go kojú wọn. Bẹ́ẹ̀ ni nítorí èyí tó lọlẹ̀ wá ti tó. Ìkan ló ní ẹ̀sìn ní Yorùbá fi ń gbàbọ̀dè ajínigbé ní ilẹ̀ Haúsá. Tó dẹ̀ jẹ́ pé ẹ̀sìn yìí náà dẹ̀ ló ń ṣe irú àgbèrè bẹ́ẹ̀ dọ́dẹ̀ nǹkan mọ̀ nínú ìlú tí wọ́n ò rí kankan ṣe sí. Ẹ wo Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation is the only solution. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Ọ̀kan ló ní àṣẹ lọ́jọ́ Jímọ̀ wọn yẹn lójú ẹ̀ bí pọ́jọ́ ńlá kan ni, ó dàbí ọjọ́ Sunday, ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín, kò sí ọjọ́ tí ò ṣọjọ́ rere. Lórí àdúrà bẹ̀ ni pé ẹ̀sìn tó ní kálukú bá mọ̀ kó ní kálukú ó dì í mú, ṣùgbọ́n kò wá ṣe pé kẹ́ ẹ wá máa fi ẹ̀sìn kẹ́ ẹ máa fi tako àwọn tí ò tí ì ṣe. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. God bless Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni Yorùbá Nation is the only solution. Yorùbá Nation is the way. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni kọjá kọ́ ó ní Mufti Ìwó kì í ṣe èèyàn rere. Rẹ́ ẹ wo ẹ̀yin èèyàn mi, á máa bẹ ọ̀bí ẹni bẹ̀ ṣu ni àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá màlá ò ní dé, òun màlá ò ní dé bá la fi ń sọ pé ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ni o. La fi sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.